Ẹ wo, èmi kàn hide ní o. Inú church tán ti gbéyàn ní Èjìbá yẹn nílé. Inú church yẹn ni. Òkè ibi tán gbà lọ lélẹ̀. Ẹ wo ibi tán wà lọ. Inú church yẹn ni o. Ibi tán.
ALF Yorùbá TV.
Ìlú ò fararọ rárá lásìkò tá a wà yìí. Kẹlẹ́dùmarè kó tètè bá wa dá sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé ọ̀hún. Ṣáájú àsìkò náà, ẹ jẹ́ á wo kókó tí ń bẹ nínú ìròyìn báyìí. Ìpínlẹ̀ Kogi ń gbóná gidigidi lásìkò yìí o. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn agbébọn ti ṣọṣẹ́ lónìí ní ilé ìjọsìn méjì àti òpópónà Ìdọ̀fìn. Bẹ́ẹ̀ náà ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn 7 tán jí gbé ní ìpínlẹ̀ Kánò, mẹ́rin sì wà ní àwátì báyìí. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Sokoto, níbi táwọn agbébọn ti ṣe ìkọlù sábúlé Chacho, kò dín ní 30 obìnrin tán ti jí gbé wọgbó lọ pẹ̀lú ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé tuntun. Bá a bá dákẹ́ tara ẹni a máa bá ní dákẹ́ o. Àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ tán jí gbé ní ìpínlẹ̀ Niger náà ti tú jáde ṣe ìwọ́de fún ìgbésẹ̀ láti jẹ́ kí ìjọba kan tètè wọ ojútùú sí ìtúsílẹ̀ àwọn ọmọ wọn. Àwọn agbébọn ti jí arákùnrin kan gbé ní ìpínlẹ̀ Enugu, wọ́n sì ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 60 náírà. Ọwọ́ ti tẹ adigunjalè tó ń jí ọ̀kadà àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Delta ò, làwọn aráàlú náà bá kó lùlù fún alùbami òkú ònà fìdá lọ́la. Ǹjẹ́ akúgbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ ọba bó ṣe ń lọ òun là ń bá a dọ́gba. Mímọ́ ṣe tèmi kọ́ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa lárígbà tó rẹ̀yìn lẹ́gùn wa ní kẹsẹ̀ gọ́ọ̀sán táwọn náà fi ń tẹpẹlẹ mọ́ tá a máa ṣe. Ẹ ṣeun púpọ̀, àmọ́ lóore. Àyànfẹ́ Elédùmarè lórúkọ ti tèmi jẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kò yí padà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tájọṣe bẹ́ẹ̀ máa sì sọ lójú eégún rẹ̀ báyìí. Ìpínlẹ̀ Kogi ń gbóná gidigidi lásìkò tá a wà yìí. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn agbébọn tó ti ṣọṣẹ́ lónìí, ilé ìjọsìn méjì àti òpópónà Ìdọ̀fìn. Bẹ́ẹ̀ náà ti gbé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ. Nínú ìṣẹ̀lẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó wáyé lẹ́nìí tí ń ṣe 30 ọjọ́ inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, ibẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní apá ti ilé ìjọsìn, níbi tí ìkọlù àkọ́kọ́ ní ìtàn ṣe ní ilé ìjọsìn Ṣẹ́ríbù àti Séráfù, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé nílé ìjọsìn Kérúbù àti Séráfù tó ń bẹ ní Èjìbà, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, níbi tá a ti sọ nímọ̀ wípé lójijì òun làwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ya wọnú ilé ìjọsìn náà lásìkò tí ìsìn tó ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tí wọ́n ti jẹ́ tó jẹ́ olùṣọ́ àgùntàn tilé ìjọsìn ọ̀hún, ètò ìporúkọ olùṣọ́ náà ní Orlando, tó ti jí gbé báyìí, àtọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tá a kò tí mọ òǹkà wọn lásìkò tá a fi kó ìròyìn jọ. Bẹ́ẹ̀ ni ìjọba ní ìpínlẹ̀ Kogi, lẹ́yìn tí ìròyìn náà dé ti ìgbọ́ wọn, ó ní wọ́n bá ṣe bẹ́ẹ̀ gbé ẹlikọ́pítà yìí, ọkọ̀ ojú òfurufú tó kó àwọn ọlọ́pàá náà ní sí ìwà ìjínigbé ní orílẹ̀-èdè Nàìjíríà ti ìpínlẹ̀ Kogi ló kó wọn sínú, tó sì balẹ̀ sínú ìlú ọ̀hún, níbi tí wọ́n sì ṣe nálẹ̀ pé wọ́n ti ń kán wọnú igbó lọ báyìí láti ṣe àwárí àwọn ènìyàn èyí tí wọ́n ti jí gbé. Ẹ rántí wípé ìjọba ìpínlẹ̀ Kogi ló ti kéde pé àwọn ti mọ̀ wípé àwọn agbébọn tó jẹ́ olórí wọn ó ti wà nínú ìpínlẹ̀ ọ̀hún, táwọn sì ní dákẹ́ láti tètè wọ ojútùú sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣẹ́ làwọn ènìyàn náà ti ń sọsẹ́ báyìí. Bákan náà, ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fúnra rẹ̀ wọlé ká tó tẹ̀síwájú lábala méjì tó kù ní ìpínlẹ̀ Kogi.
Ẹ wo, èmi kàn hide ní o. Inú church tán ti gbéyàn ní Èjìbá yẹn nílé. Inú church yẹn ni. Òkè ibi tán gbà lọ lélẹ̀. Ẹ wo ibi tán wà lọ. Inú church yẹn ni o. Ibi tán ti jíyàn gbé léjìbà òun lẹ̀ ń wò yìí. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Ẹ gbà wá o, inú church yẹn ni o. Bàbá Orlando, that is bàbá tó ní tó jẹ́ head of this church. Bàbá yẹn náà gbé lọ.
Bọ̀ padà, ìpínlẹ̀ Kogi náà ni mo sì wá ọ. Bẹ́ẹ̀ ní tilé ìjọsìn ìtànú bẹ nítòsí ilé ìtura Aisa ní Ẹgbẹ́ tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, níbi tá ti sọ mímọ̀ wípé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ onádènà ìkọlù àwọn agbébọn tí wọn ò bá tún ṣe sí ilé ìjọsìn míì tó ń bẹ nítòsí Aisha Hotel yìí, níbi tá ti sọ mímọ̀ wípé lásìkò tí wọ́n balẹ̀ wọn làwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà dojú ìjà kọ wọn, ètò mú wọn kí wọ́n sá àsálà padà lọ sí inú igbó tí wọ́n ti jáde wá. Bẹ́ẹ̀ náà ni ti òpópónà Ìdọ̀fìn ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi lẹ́ni bákan náà, 30 ọjọ́ oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, ó ní wọ́n dá ọkọ̀ àwọn ọ̀nà dá ọkọ̀ dírẹ́bà kan lọ́nà tí wọ́n sì yìnbọn lu ọkọ̀ ọ̀hún, ṣùgbọ́n tí Elédùmarè tó kó dírẹ́bà ọ̀hún yọ lọ́wọ́ ikú òjijì èyí tó wáyé lẹ́nìí, gẹ́gẹ́ bí fọ́nrán rẹ̀ bí ó ṣe ti yàn. Ẹ sì rántí pé lánàá ní ojú òpópónà Ìdọ̀fìn yìí sí Ìsànlómàkùtù, wọn náà ti jẹ́ ènìyàn méjì gbé èyí tí wọn kò tí ì rí wọn gbà kalẹ̀ lásìkò yìí. Ọlọ́ọ̀bọ tì mí wá wọ́n bá gbé fọ́nrán tiẹ̀ náà wọlé o lẹ́yìn òṣọ́ka.
Nísinsìnyí, very soon, kò tiẹ̀ tí pẹ́ rárá.
Mo ti wọlé ké.
Very now, recent attack, Isolu again, bandit, bandit, bandit. Recent attack, recent attack just now, right now, live.
Ẹ káàbọ̀ padà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn méje tán jí gbé ní ìpínlẹ̀ Kánò, mẹ́rin sì di àwátì lásìkò tá a fi kó ìròyìn jọ. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Mesa ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn méje nínú ènìyàn 11 èyí tí wọ́n ní wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Tsanyawa tí ń ṣe ìpínlẹ̀ Kánò. Ó wáyé lánàá tí ń ṣe ọjọ́ 29 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, lásìkò tí àwọn oníṣẹ́ láabi agbébọn tán ya wọ ìpínlẹ̀ ọ̀hún. Abúlé tó pè ní Yankamaye Sinkingeri ó ní wọ́n wọ ibẹ̀ lọ, tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní líle líle, níbi tí wọ́n ti ṣekú pa ẹni 60 ọdún kan lóbìnrin, kó tó di wípé wọ́n kó àwọn 11 míì, wọ́n kó wọn lọ. Ṣùgbọ́n níṣe ní kọ́mọ̀gùn ní ìpínlẹ̀ Kánò wọ́n tètè pa kìtìmọ́lẹ̀, wọ́n sì kan ti àwọn oníṣẹ́ láabi ọ̀hún nínú igbó tí wọ́n sá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n dóòlà ẹ̀mí ènìyàn méje lára ènìyàn 11, nígbà tí wọ́n sì ṣe ní àlàyé wípé mẹ́rin lára àwọn ènìyàn ọ̀hún ó ní ó ti di àwátì tí wọn kò sì tí ì mọ ibi tí wọ́n kó wọn pamọ́ sí lásìkò tí a fi ń kó ìròyìn yìí tí a fi ń kó jọ. Àwọn oníṣẹ́ láabi náà ó ní wọ́n gba ìjọba ìbílẹ̀ Kankia, wọ́n gba bẹ̀ sá lọ lásìkò tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún. Kélédùmarè kó bá wa dáwọ́ iṣẹ́ láabi dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ wá ní ti ìpínlẹ̀ Sokoto, níbi tí àwọn agbébọn ti ṣe ìkọlù sábúlé Ṣàjò ní kò sí sí abúlé Chacho, kò sì dín ní 30 obìnrin tó jí gbé pẹ̀lú ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé tuntun ní ìpínlẹ̀ ọ̀hún. Àná náà ní tí í ṣe ọjọ́ 29 inú oṣù kọkànlá ní ọdún tá a wọ̀ yìí, abúlé tó pè ní Chacho ní ìjọba ìbílẹ̀ Wurno tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, ọ̀nà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n tún tẹ́rí wọ̀ níbi tí wọ́n ti ń ṣe ìgbéyàwó lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ jí àwọn obìnrin ètò nǹkan wọn tán jẹ́ abilékọ, ètò nǹkan wọn kò dín ní 30 tí wọ́n jí wọn gbé lọ pẹ̀lú ọ̀gọ̀rọ̀ àwọn ọlọ́mọge míì tó fi mọ́ ìyàwó tuntun tí wọ́n ń ṣe lọ́wọ́ àtẹni tó ṣe ọmọlé ìyàwó. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ àná ò bàjẹ́ fáwọn ènìyàn náà, ṣùgbọ́n níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn náà ba ọjọ́ náà jẹ́ títí di àkókò táwa fi ń kórè yìí jọ. Àti ìdí nǹkan kan gbọ́ o láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Sokoto lórí bí wọ́n sì gba àwọn ènìyàn náà tí wọ́n jí gbé kalẹ̀. Yorùbá ní bá a bá dákẹ́ tara ẹni a máa bá ní dákẹ́ o. Àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ tó jí gbé ní ìpínlẹ̀ Niger náà tún jáde ṣe ìwọ́de fún ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ ọ̀hún láti tètè wọ ojútùú sí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Àwọn òbí akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ọjọ́ 21 inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí tilé ẹ̀kọ́ St Mary Catholic School tó ń bẹ ní Papiri, ìjọba ìbílẹ̀ Agwara ní ìpínlẹ̀ Niger, níbi tí ìròyìn ti ṣe ní àlàyé pé àwọn akẹ́kọ̀ọ́ ètò nǹkan wọn kò dín ní 303 ó ní wọ́n jí gbé ní ọdún ní ọjọ́ náà lọ́hùn-ún, nígbà tí àwọn tí òǹkà wọn jẹ́ 50 tí wọ́n sá kúrò ní àkàtà àwọn ajínigbé ọ̀hún tán sì wálé wọn láyọ̀ àti àlàáfíà. Láti ìgbà náà tí ìròyìn náà ti wá jáde, níṣe ni àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n lọ ń forúkọ sílẹ̀ ní ilé ẹ̀kọ́ náà, èyí tó mú kí inú bí wọn lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 29 inú oṣù tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ṣe Ìwọ́de ìfẹ̀hónúhàn ètò nǹkan àwọn òbí náà tó lé ní 200 tí wọ́n sì ń ké sí ìjọba ìpínlẹ̀ wọn tí ń ṣe ti ìpínlẹ̀ Niger àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀ wípé wọ́n ti sùn tẹ́tẹ́rẹ́ lórí ọ̀rọ̀ àwọn. Gbogbo ìlérí tán ṣe kọ́ yìí o, ó ti lé ní ọ̀sẹ̀ kan tó ti jí àwọn ọmọ àwọn gbé, táwọn ò sì mọ ibi tí wọ́n wà, ohun tí wọ́n jẹ àbí ohun tí wọ́n mu. Wọn ní fún ìdí èyí, àwọn ké sí ìjọba ìpínlẹ̀ Niger àti ti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ láti tètè bá wọn wọ ojútùú láti tú àwọn ọmọ ọ̀hún sílẹ̀ wálé láyọ̀ àti àlàáfíà. Àwọn agbébọn náà jí arákùnrin kan gbé ní ìpínlẹ̀ Enugu, wọ́n sì ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 60 náírà. Ọjọ́ 29 inú oṣù tá a wà yìí, ní òpópónà Ogwuogo sí Nike Òpè ní Nsukka tí ń ṣe ìpínlẹ̀ Enugu, ó ní wọ́n ti dá ọkọ̀ àwọn èrò lọ́nà níbi tá ti ní wọ́n jí arákùnrin kan gbé etí wọn kò tí fi ìdánimọ̀ rẹ̀ léde síta lásìkò tá a fi ń kórè yín jọ. Lẹ́yìn tí wọ́n jí arákùnrin ọ̀hún gbé tán, ó ní wọ́n ti fi ohùn ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí rẹ̀ báyìí níbi tí wọ́n ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 60 náírà, ₦60 million, kan tó lè tú arákùnrin ọ̀hún sílẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ jí arákùnrin ọ̀hún gbé ní ojú òpópónà lẹ́yìn tí wọ́n jí gbé tán, èyí tí àwọn ènìyàn tán jẹ́ arìnrìn àjò tí kò jẹ́ ká láǹfààní láti tẹ̀síwájú nínú ìrìn àjò wọn mọ́ lánàá.
Okay, moto na-abịazị from the other side now. Ka anyị mara afa. Na ụzọ ugbo ga bụzikwa something else o. This Enugu road bụzi something else. Ah ah. Okay, people are from Abuja coming.
No,
Okay. Eh? Onwebekwa edu sure ihe na-eme. Onwebekwa edu sure ihe na-eme.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà ní ìròyìn wa ń tẹ̀ sí báyìí o. Ọwọ́ ti tẹ ẹni tó jẹ́ adigunjalè tó jí ọ̀kadà àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Delta, làwọn aráàlú bá lù ú lálù bámi òkú. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ìgbájú ìgbámú tí kẹ́ríkẹ́rí tó ń bá ròde, òun lọ̀rọ̀ arákùnrin tó jẹ́ afurasí adigunjalè tí wọ́n ti ní ó ti ń jí ọ̀kadà àwọn ènìyàn gbé láti ọjọ́ tó ti pẹ́. Lánàá òde yìí, ní agbègbè Ogwashi Uku, ó ní ọwọ́ ti tẹ̀ ẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Delta. Nínú àlàyé tó jẹ́ nínú àlàyé Arinze Gwanishu tó fi sójú òpó ayélujára rẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé ọpẹ́lọpẹ́ páwọn tètè wá síbi tí ìṣẹ̀lẹ̀ ohun tí ń ṣẹlẹ̀, níṣẹ́ ni wọn bá ti lu arákùnrin ọ̀hún lálùbami jáde láyé báyìí. Òun nìkan kọ́ o, níṣẹ́ ni wọ́n tún fi ìyà jẹ ẹni tó jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀, nínú èyí tí ọ̀rẹ́bìnrin sì ń ka àkàrò pé wọ́n ti ń ṣe ìkìlọ̀ fún látọjọ́ tó ti pẹ́ wípé kó dẹ́kun ìwà láabi tó wù yìí, ṣùgbọ́n tó kọ̀ tí kò ṣe é, ó ló ti kó bá òun báyìí o. Níṣẹ́ ni Arinze Gwanishu ló rọ àwọn ọ̀dọ́ langba Tinubu ọ̀hún pé kí wọ́n má fi ìdájọ́ sọ́wọ́ ara wọn. Bẹ́ẹ̀ náà sì ti fà lé àwọn agbófinró lọ́wọ́. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé, èyí tá a fi máa ṣe ẹnu wa ń dédé síbi tá a sì fi máa kí gbogbo wa wípé oníyẹ̀ ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Ire, ayọ̀ àti ìdùnnú láfi máa pàdé. Àbúrò ní kàn wá lọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Work this thing. Make you stop this thing. Don't do am before tell you say don't do this thing. One day hand go catch you.
Okay.
You know why I wetin I do?
You call it today, you call for
Wetin I do? I dey house. I dey house. You carry this man come. Carry this man come. I come ask you wetin you wan do.
Na woman.
No wan talk to me. I give wetin I do you. I get my money, mama I get. And I get papa I get. Wetin do me I get? I no good. Wetin do me no good.
Oh yeah, listen, oh, listen. You no dey hear people, you no dey people carry the touch us.
This thief wey I thief today.
Yes.
This man machine wey I collect today. I plan it today.
Make nobody kill am, abeg. If you die now, we all here go. You are no one, abeg. As you don carry am reach here now, so make we hand over to the police. E good like that?
Yes, e good, e good.
Abeg.
E good.
The two of them, both the girlfriend and no, you go make statement. Abeg, no, nobody go kill am, abeg.
No.
We hand over to the police. Because this guy don receive too many, too many treatment this night. I dey beg all of una. I dey beg all of una, abeg. Yeah.
Tó ní tó jẹ́ head of this church, bàbá yẹn náà gbé lọ. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Èdè inú church yẹn ni.
Sí nǹkan nínú ilé báyìí. Ẹ ti rí inú church yẹn ní o. Inú church tán ti jíyàn gbé ní. Ẹ ti rí.
ALF Yorùbá
Ẹ ti rí.
ALF Yorùbá TV.